Ẹ̀yin tèmi, welcome back to my channel. Ẹ ṣé tẹ̀ ń bá mi wo àwọn videos mi, thank you very much. Mo tún tún gbé mi wá o, eléyìí tún gbẹ́nu tán, ó lé kí n kà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjọwọ́, ẹ má jẹ́ ń rojọ́ jìnnà jù. Ẹ bá mi wò, kẹ́ jẹ́ àtúpàdé ní comment section, kẹ́ máa bá mi like, kẹ́ máa bá mi share, kẹ́ dẹ̀ máa comment. Ó yá, ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, bá mi tẹ subscribe button yín, kẹ́ dẹ̀ máa tẹ notification button yín so that ẹ máa rí àwọn news tuntun tí bá ṣe ń gbé wá. Eléyìí lágbára gan. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, tẹ fi ń tẹ notification button, tẹ fi ń like, tẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí o, ẹ ní fi gba lẹ́tà bànújẹ́ lágbára Ọlọ́run, ẹ ní fi sanwó ẹjọ́, ẹ ní fi sanwó àìsàn. Ẹ ṣé púpọ̀, thank you very much. Ẹ jọ̀ọ́, ẹ má lo derogatory comment rárá.
Based on Alujo, based, we spoke only on Alujo. Àmọ́dé ń gbọ́ ẹ oran ẹgbàgbọ́ sí wa pé kan ọ̀rọ̀ yín máa ọ̀rọ̀ ẹ̀yin wo àwọn tó gbójú jáde gan wọ́n ṣe relevant ká tó sọ pé ìdá ìgbójú yá jáde ẹ̀yẹ ẹ̀ẹ́dẹ̀ ní sóríire. Ọ̀rọ̀ yín wò ló wá lé relevant? Ẹ mọ ijó tó ti ń bully mi ni ẹ̀yin bully mi táwọn Naomi bypass ẹ̀yin ìsìn ẹ̀yin ìràlẹ̀ ìràlẹ̀ fracas lẹ́yìn ẹ mọ tó máa ń pè ní fàánù ẹ̀yin tẹ̀tẹ̀ wá lẹ́nu bàtà ẹsẹ̀ mi tẹ̀tẹ̀ wá ló kàbàjẹ́. Ọ̀rọ̀ yín dùn mí bíbó. Repeat it again. Ẹ mo dẹ̀ ń gbọ́ ó mo tiẹ̀ wọ́n tí mo fi sùn lọ. Ẹ sábọ̀dù ṣe bó rán ẹ pagbo yí pé ó máa ń dùn wà bẹ́ẹ̀ ṣe ẹ ṣe kó wọ́n fi ń ṣàgbé ni wọ́n lè fún ẹ lówó ni ó ti tán fún ẹ. Ó yẹ kó máa múnú àwọn tòrí ẹ dùn bọ̀tí mo rò bí ìkan nínú àwọn màálù máa ní ọpọlọ wípé ẹ sábọ̀dù ṣá màá ní pé kẹ́ ẹ bá mi bẹ̀ wọ́n o. Èbú náà wọ̀tà kí ló dé mi fi flag page yín mọ́? Because I'm promoting me. Tí èbú yìí bá dùn mí, ẹsẹ̀kẹsẹ̀ máa gbé page yín lọ. Iṣẹ́ mi ló pọ̀ mbẹ́ bẹ́ẹ̀ ní ẹnájì yín tán ẹ̀yin ní táyì yín tán wé sí.
Woman leader ṣáà pa.
Ẹ pa gbogbo mo ti sọ pé kó bá mi bẹ̀ yàn ìbẹ́yìn lè fẹ́ mọ ara kan tá a sọ pé ẹ ní iṣẹ́, you are all jobless asshole. Wọ́n ń jà lẹ́kejì ṣe kàn ẹ bá dẹ̀ tó bá dẹ̀ ń jà lẹ́kejì ewu làfẹ́ mọ́ play rẹ̀ lọ́dọ̀ yín. Ẹni tí mo fi jọ́ ga yín lórí social media mi ìgbésòro rẹ̀ tá a sì. Please, if you do Damilola, I will block you, delete your comment. The man just don't like, I don't care. Block your comment or I block your hands off. Bastard. I know you here. You face anybody, mo face the president ọba ẹ̀yin ni. Ah, choose your followers, your fans wisely. When you employ an illiterate, this is what we see. Àtijẹ àti mu wọ́n ti deport ẹ̀, ẹni kó bọ́ sí títí Libya kó lọ sí ìdè kó ṣe káfíńtà kàbọ̀. Wọ́n mú wèrè, wọ́n rù dá sí kò ebi pa. Ó gbọ́dọ̀ lòbí fún content. Èmi ò ní fún ẹ ní àní ìní promote ẹ. You, mo sọ fún ẹ, you are so aggressive. Mo ní majority yẹn níyàwó. Gẹ́gẹ́ bí Sunday ṣe sọ, ẹ̀pàgbó ó lóun máa ń bú Esabod, ó ní because òun fẹ́ fi Esabod run page òun. Ẹ̀ run page yìí nìyà. Ebi ò lè fi orúkọ gbogbo Run page nígbà tí mo dákẹ́ fún Lizzy sórí followers mọ̀, sórí views mọ̀.
Ẹ kú àlejò, àwa nìyẹn o.
I finished tí ìbàdà ló kù kò sí tó lè sọ mi ní dá ló ìgbà tí mò ń dá ló ló ní 800, 700, kò lè ní nǹkan kan mọ́. Tí máa dá yín ló kù sí ẹ̀ ní nǹkan kan. Ta ló fún yín pé ká ẹ lè bá mi bá Dọ̀kásì jà? Ah. This is absurd. Aries mani ìjọta tí mo history mi ẹ̀yìn haters lórí social media.
Ogunlogun Aries o.
Ẹ gbọ́, láti bí 5 years, I don't want any speaker. Nígbà táwọn ìyá Ìbàdàn ti bá òṣì wọn lọ tó lọ mú òdìdí empire company kan tó wó lulẹ̀. Ẹ̀yin lẹ need the speakers, ẹ̀yin lẹ need the speakers. I'm up to the task. Ẹ mọ ẹ náà Aries ò kì í sí kì í. Ẹni kan gbé mi lọ sí hospital pé mo sí kiri. We are full of energy. Àlọ́ lọ́run ló ń dá wa tó regret pé agbára tó fún ayé ti pọ̀ jù. Ah, ah. Màá tẹ̀ wá ní pé kán bá mi bẹ̀yìn ẹ̀yin olóòórùn yìí tí mo pé tẹ́ fi ń jẹun nìyí ó ṣe ṣe wọ́n fún yín ₦20,000 tó ń dá fún yín.
Mi ì mọ́tẹ́ pàgbó sọ fún yín o. He lied. Ó pè mí pé kí ló ń ṣẹlẹ̀, ló dẹ̀ ṣàlàyé fún un. Àlùjọ fẹ́ jà, ẹgbà bẹ́ẹ̀ kọ́rọ̀ tó jáde. Ẹ pàgbọ́ ní pé ṣé mo lè connect òun má lùdò, àlùjọ lóhùn ò bá wọn sọ̀rọ̀. Ẹ ń béèrè pé kí ló báwo la ṣe débi tá a wà yìí. Agídí la fi débi tá a wà yìí. Yín mú for what? Níbo ló ti ń yín mú? Ya jẹ blocking. Jẹ blocking, jẹ blocking. Ó yín mú fún olórí burúkú ìyá tó bí ẹ. Ẹ jọ, attention, I don't want Ogun Nation here. I don't want I'm not gonna hate Dorcas. Dorcas tèmi máa pè láàárọ̀ tó máa gbàdúrà fún. Bàbá máa sọ fún wọ Dorcas lórí wọ̀sán wípé tí inú mi bá dùn pẹ̀lú tó lọ, àwọn ọmọ mi bá ó ti gbàgbé ni tí wọ́n máa fa àwọn ọmọ mi eré fún ẹ. And because ìwọ lè ṣù tó ń tọ́yàn tó ń jiyàn lẹ́sẹ̀, we are so bold and confident. I hardly swear on my kids. Ṣé o rántí lórí fóònù tí máa ṣàdúrà fún mi? Kábíbí bá ṣe rò sí ẹ̀, kó rí pẹ́ fáwọn ọmọ mi. Clean heart mo fi bẹ́ẹ̀ rò. Ṣé mi ìmọ̀ tó ṣe fún mi ni mo mọ̀ ọ́nà mi gbàgbé nǹkan ni. Mo defend ẹbí tí ò ti yẹ kí n defend ẹ. Ṣé mi mọ̀ kó ṣe nǹkan tí ò dáa ni? Àbígbà tó ṣe nígbà tí ọba ńlá mi ò jáde fún ẹ. Ṣé mo bẹ̀rù ẹ̀mí ìbẹ̀rù anybody lórí social media yìí o? Ẹ torí tèmi làwọn òṣèṣe update mo mú ránṣẹ́ sí yín. Tẹ́ ẹ bá ṣe update fún mi, bí bá ń gbà kò bí yín sí, ẹ máa gbé last ball yín sí. Èmi mo ti gagun sẹ́kẹ́sẹ́ mi lè gagun mọ́. Ralẹ̀ ralẹ̀ mo tọ́ sọ pé tágbàlagbà bá lóyún at age of 40 above, rárá ìfanu ralẹ̀ ralẹ̀ lẹ́yìn.
You say something disrespectful, they'll say something devastating.
Yeah.
You try to
Tó bá disrespect me, especially tí mo ti ṣe olúṣọlọ Yusuf tó wá ṣe ọmọ ọ̀dọ̀ cleaner nílé mi for over 8 months, màá tún gbé káàdì mi fún ló gba owó mẹ́. Blocking mode is activated. Kí ló wí? Stop it. It's on. Block Arikerelu for mentioning people on my platform. Block. Mention any other speaker, I block your house. I don't fucking care. Ibi tẹ́ bá mọ̀ pé mo bó ti máa fẹ́ dàgbé, mo lè dá 20 people lóhùn, máa destroy gbogbo yín 20 people. Ọ̀rọ̀ lẹ́yìn sọ yẹn. Ìpele yín iṣẹ́. Ìpèsè rí àlè bí iṣẹ́. Mo ti lo glasses o tí ń bá mú ẹ blocking, mo ti block gbogbo yín tẹ́tẹ̀lẹ̀. Ẹ má wá sí ọ̀dọ̀ mi. I don't have any business with all of you. Àwa analyse bá ṣe débi tá a wà kí n ṣe dì. Ó ti máa ń ṣe tipẹ́ yẹn. It's your habit. Because o mọ̀ pé mo lè rántí gbogbo ohun tí mo ṣe fún ẹ. Ìwọ gan regret. Mo sọ pé o ò ní anything láti lò against me. Pé mi yẹn báyìí rán ẹ síta rí. Ìjọ tí mo dẹ̀ ní pé kó bá mi pe ọlọ́pàá, mo sọ fẹ́ pé Anna ti file case ẹ ní Dublin bí. We are looking for him. All what we want to know, tó bá arrest ẹ, phone number tó fi bọ́ mi ní sọ̀rọ̀. Tí wọ́n bá sọ pé òǹdó ẹ sábà ẹ tó bá ń dó dọ́tà mi nù mọ́tò, wọn ti dé mi náà nù mọ́tò rè náà. Ọmọ tá à ń sọ yẹn, ọmọ kékeré kéré tí ó lè dòkó. Ó mọ̀ ṣe ọmọ wa ní lákìrìbọ̀tò. Ẹ dẹ̀ níbi tó ti confess tí MC Lagos torí kọ́ dẹ̀ tó jù sí mi. Do you want me to go and bring it out again? Ipe òun parọ́ ni. Kì í ṣe pé ṣe ní ps dótínà kò dótínà. Àlọ́kọ lálẹ́. Tí wọn bá dókòtà ni wọ́n fẹ́ fi jọ. Èmi gan tó para. Wọ́n pretty ni. Ta ni ọlá? Ẹ má bínú, ẹ kàn fún wọn gẹ́ ni. Please mind your comment here. Mo ní ẹni tó bá máa wá dá sọ́rọ̀ ìyá ní sense tó mú rí pé.
Paramount Plus.
Pé etasi tí ń bú èmi ti pẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan yẹn tó pé mo lórúkọ ni. Báwọn bá dákẹ́ lòmí ò dìde, táwọn bá dákẹ́ lòmí ò dìde. I'm still relevant, but they are not relevant. You cannot see me playing a show.
I will come with my mouth to analyse their show. Torí wọn fún mi ní views, wọn dẹ̀ fún mi ní follow. Ta ló ń bẹ̀rù ẹ̀yìn àbọ̀ lórí ibù ìtẹ́ ìgbà yìí ṣe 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 tí nǹkan ń bọ́ lọ́wọ́ ẹ̀ kálẹ̀ yín. Mo ní sọjí tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ah, èmi ni.
Embarrass them. Most people avoid conflict. Aries runs toward it. They're not scared of confrontation. They thrive in it. That
Gbogbo èèyàn máa ń sá fún jọ̀gbọ̀n tó bá pòwe wọn àmì ilé àwa máa move towards it. That is why I will never on this social media kí n kọ́kọ́ wá fún yín. No, tí má ti fi lè dá yín lò, ẹ ti ṣàṣejù ni. Ṣọlá, ó máa jìyà o. Ah, ọlọ́pàá jọ kémi àti ẹ̀ńdọ̀gbìn, ó máa jìyà o. Ogún ojú mi kò wá kí oṣù yìí lè dùn mí. Ṣọlá Yusuf tó bá ń bó gbogbo èèyàn, ó máa jìyà. Olóore ẹ mo jẹ́ gbàtọ́.
Kí n má fi pé mo kàn jókòó mi ò fún yín ní update. So Olushola Yusuf is also somebody who was close to Esabod at the time. So she's a woman who worked with Esabod, like she was working for Esabod at the house and Esabod was paying her and all of that. Again, standard fracas practice. They fell out and Olushola Yusuf fell out with Esabod and came online and said so many despicable things about her, about her kids, about her family, about her living environment, and said a lot of things anyway on social media. And there was a huge back and forth again between Esabod and Olushola Yusuf. So I'm just telling you this for context so you know who Olushola. When you hear Shola, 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 is a lady that worked with Esabod, was also a speaker on Facebook, is still a speaker on Facebook, and they had a fallout and she came online and said all sorts about Esabod. Ẹ jọ̀ọ́, mi kì í like ti platform mi tí panel mi bá empty by 245. I need five people to send a request. Ẹ máa bọ̀ lókè, ẹ wá jókòó sókè. While you watch the show, five people send a request, come up and come and watch this show. Awesome. Oh yeah. I feel seats me. It's not fun when the seats are empty.
Good afternoon.
Hi, good afternoon.
Àwọn èké Ìbídùn is watching.
Good afternoon.
In fact, Five people ni mo béèrè fún request yìí. Ta ni mo fẹ́ mú já mú wọlé báyìí sí ẹ? Hold on, let me see who is the last person I'm going to bring up.
Ẹ lọ sí comment section kẹ́ gbá àwọn èèyàn.
No, kí ló dé? Mo ní five people yẹn wá fẹ́ bọ́lẹ̀ torí kí ni? Èrò kọ̀ pọ̀ ní kíní ni. Thank you
Àwọn cat and rat, àwọn cat and rat is watching. Wọ́n wọlé jáde is watching.
Thank you so much for the gift. Thank you. Wig and packet hair. Hi, how are you? Okay, ẹ jẹ́ ká máa wò lọ. So that's who Olushola is. To those of you who do not know, Olushola is
Ó ṣẹjọ, ẹ má bínú, who is Dorcas?
Okay.
Àwọn lè lọ wo ẹni yẹn ah get.
Dorcas is Okay, so Dorcas on Facebook, her name is House of TMS or TMS Boss Lady. She's also a speaker on Facebook. So she's a speaker. She has a huge following, and she does. She was once involved in fracas as well as with everybody. I'm no longer involved in fracas. I'm no longer involved in fracas. Dorcas is also no longer. I mean, she said she's no longer involved in fracas, but she has a relationship with Mama. They have a mother and daughter relationship. Just like the mother and daughter relationship is not something that goes on for long. They go through phases where they have misunderstandings, where they fight, and where things happen between them, and then this shows happen. So Dorcas is a speaker on Facebook. Her page is TMS Boss Lady or
Ẹ bá wa mute now. Ẹ ṣe ìgbọ́n sọ̀rọ̀.
Her name is TMS Boss Lady or House of TMS. Okay, so that's who Dorcas is. She's another speaker on Facebook, basically. All right, let's continue.
Kúkú cancer mi tí mo rescue ẹ̀ pẹ̀lú owó mi, ó máa jìyà o. That is a risk. A kì í tètè we pile it up. Social media máa dà o. Ta ló fẹ́ sásí lábẹ́ tó ń sásí kólóbá kóló? Àwọn ló fẹ́ rescue mi? Elizzy ló fẹ́ rescue? Ta ló fẹ́ rescue? Àwọn ló fẹ́ rescue? Ah, ọ̀rẹ́ mi àti ẹ̀ máa dìjà gbòòrò tọ́rọ̀ bá dùn ẹ̀ wà wá sẹ́nu ọ̀nà.
Energy alone makes bullies back down. Aries has the sharpest tongue in the zodiac. They know
Hey, Yorùbá dùn lédè sísá mi ṣe wà pa.
Ẹ lọ wò lórí wọ́ọ̀lù.
How are you, sis?
Ẹ tíjà bá ti dé, yóò mọ ká gbogbo ẹ. Ẹ ní jèrè gbogbo àwọn ọmọ yín. A máa ń gbàdọ̀ pé ayé ò lè yí kádàrá mi padà. That's me, that's me.
Ṣé mo jẹ̀ lórí kìíní ni? Yes, you provoke me, màá báyé yín jẹ́. Remain on your lane. Now, Dorcas, towards the end, mo rí kìíní ẹ̀ bí mo ṣe jí, orí pé mo ṣe ṣojú mi bí mo ṣe jí nígbà tí Adédèjì sọ pé màmá ẹ̀ jọ pé kìíní kan ẹ níbo, but towards the end, ó ní báwo la ṣe dé bí pé kí n ṣe dì. This is not your first time. Téyàn ò bá ti ní àròjinlẹ̀, ṣé téèyàn bá rìnrìn àfojúdi, nítorí kò ṣẹlẹ̀ sí wọn ló ṣẹlẹ̀ sí. Èmi ẹ má dẹ̀rù bá Káyọ̀dé mi lórí social media. Gbogbo tó sọ towards the end pé bọ́sẹ̀ bú màmá kò tẹ̀ lọ́rùn. Jesus Christ, wọ́n fi yẹn gbé mi mọ́ra. Ó jìjà mi rí ni kí ló kẹ́ pé bí wọ́n ṣe ń bú mi gbàtí ìṣe pé ìyá ẹ̀ ni wọ́n ń bú. Ṣé mo.
So one of the shows tí mo ti gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, when with all these things happening between them and being on Facebook, I mean being on TikTok and hearing their show, is that Dorcas has said that in some of the conversations tí mo ti gbọ́, she has said that no matter what happens, I'm not going to fight Mama. Èmi ò ní bá Mama jà. Ẹ̀yin tọ̀dọ̀ mi, ẹ má bú Mama, ẹ má bú Mama. So that's what Esabod is referring to. In all fairness to her, I haven't heard her abuse the Esabod this period. Bóyá ó yìí máa bú wọn, mi ò mọ̀, but again, I'm not watching, I've not seen her shows. I feel like I probably should have played her shows first before playing this, but eléyìí gangan làwọn èèyàn ní kí n lọ play. So at the moment, I have not seen her abuse Mama. Maybe ó throw shade, maybe. But obviously, nǹkan kan bí ìyá Esabod nínú, I'm not sure what it is.
That's a nice shade.
So, But
Gloss. That's a nice shade.
Thank you, lovely. But she also ní ó ní òun máa make sure pé òun ò bá màmá jà, and she's telling her people, don't fight mama, don't abuse mama for me. So that's what the Esabod is referring to here. Let's continue.
Ever discuss pẹ̀lú ẹ̀rí pé ó ń dùn mí bọ́n ṣe ń bú Dorcas. Má lò yẹn as an excuse. Face your own warrant.
Okay, something about not getting update okay.
Tí mo gbọ́ towards the end. Kí n tó jáde wá ní kí n wò from the beginning. Ó wá ní pé bó lè ṣe débi bẹ́ẹ̀ ṣe débi màá tún rẹ̀ létí. Kì í ṣe àwọn arébi pa àwọn ọmọ òṣì tó ń tẹ̀lé ẹ̀mí òkú lóko mi, mo ti block wọn, mi ìrọ́dé tí wọn tẹ́yìn bá send ẹ̀ pé mo send mo expose yín lórí inbox mi, I don't want to see them. Àwọn tó lórúkọ gan mi tí ì dá wọn lóhùn sẹ́ ká tó ráwọn tó gbójú pamọ́. Ó ní báwo la ṣe débi? Because you don't have a trust. Ìwọ́gùn trust rẹ̀. Ìtí alákatá bá ń jẹ ló fi ń lo ẹgbẹ́ ẹ̀ tó pé wọ́n jẹ́ túlétúlé ibi ìṣe túlétúlé. Àwọn kàkà kọ́ lọ́rọ̀ gbọ́ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́run bàbá bàbá yàrá yàrá yìí fẹ́ ṣe fẹ́ support. Ọ̀gá ni master. Ṣé mi ò dábọ̀ ní bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ kínní kó máa lagídí àdéhùn lájà agídí ló sọ èdè bíbẹ̀ yìí kò dẹ̀ strange, ìwà ẹ̀ gangan nìyí. Àwọn haters tó ń búlé ẹ̀gán tí mò ń gbé jẹ. Màmá má fi ọwọ́ dùn. Unless I dey block, don't come and play it on my platform. Mo ní mi ò olórí burúkú lẹ́nu ní mi ò fẹ́ rí yín bí. Bye bye forever. Wọ́n ní èkíní kẹ̀bẹ́, èkejì kẹ̀bẹ́, ẹ̀tẹ́kẹta bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, I've made up my mind. Èkíní kẹ̀bẹ́, ẹ̀kẹta kẹ̀bẹ́, ẹ̀yọ́mọ olóṣì yẹn má débi. Don't come and plead when I'm talking. I don't look for followers.
So the people who are going to beg Esabod, yeah, I feel like you people have known this woman for a very long time. Mi ò rò pé stranger ni Esabod sí. You know that when she's upset like this, you don't have to go and beg her. So I feel like when you beg her, you go and beg her to gaslight her or to get her to react. Ẹ ti mọ̀ ìyá yìí pé tó bá ti ń bínú, don't bother begging her. Just leave her, let her do what she wants to do. When she's calm, you can then go and speak to her because then you can get through to her. But when she's upset, you cannot get through to her.
So sometimes again, when she's upset like this, people will go and be begging her just to trigger her to be more upset.